Torí pé ó sọ pé tí wọ́n wá sọ́dọ̀ òun, ó ní pé àjàgà òun rọrùn. Ó ní ṣùgbọ́n tí wọ́n bá tí wá sọ́dọ̀ òun, kí ni nǹkan tí wọ́n ń rù? Wọ́n ń ru ẹrù wíwo. Ó ń tọ́ka sí bí wọ́n ṣe wà lábẹ́ òfin Mósè náà ni. Òun ló pè ní ẹrù wíwo. Kò ń ṣe ìṣòro téèyàn ń kojú láyé yìí ní ẹrù wíwo ń bẹ̀ yẹn sọ. Torí pé bá ṣe máa ń tọ́ka sí ẹsẹ̀ Bíbélì yẹn nìyẹn tá a bá fẹ́ sọ nípa ìpèníjà tí òǹkàlùkù ní.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ rán Jésù ọmọ yín sí wa láti kú fún ẹ̀ṣẹ̀ wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa, tí ẹ fi jíǹkí wa láti lè jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là á yé wa o. Olúwa, ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó jẹ́ okun àti agbára láti lè jẹ́ ká rìn nínú ọ̀nà yín àti ìfẹ́ yín fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe. Òun náà ni, ẹ má jẹ́ ká gbàgbé pé a wà ní inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 15, ìyẹn ní orí 15 la wà báyìí. Nínú ẹ̀kọ́ tó kọjá, a parí sí ẹsẹ̀ 6. Ní báyìí, a ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 7. A fẹ́ ṣàlàyé ìwé Ìṣe àwọn Àpọ́stélì. Ìṣe àwọn Àpọ́stélì, orí 15, ẹsẹ̀ 7 títí dé 12, ẹsẹ̀ 7 to 12. Òun ni a fẹ́ ṣàlàyé nínú ẹ̀kọ́ èyí tí à ń ṣe yìí ní èní. Ẹ jẹ́ ká kà ibi ìwé Ìṣe àwọn Àpọ́stélì yìí, ká lè ṣàlàyé rẹ̀. Ìṣe àwọn Àpọ́stélì orí 15 láti ẹsẹ̀ 7 sí 12. Ó ní pé nígbà tí ìyàn di pípọ̀, Pétérù dìde, ó sì wí fún wọn pé, ará, ẹ̀yin mọ̀ pé láti ìbẹ̀rẹ̀ Ọlọ́run ti yàn nínú yín kí àwọn kèfèrí kí ó lè gbọ́ ọ̀rọ̀ ìyìn rere lé ẹnu mi, kí wọ́n sì gbàgbọ́. Àti Ọlọ́run tí í ṣe olùmọ̀ ọkàn, ó jẹ́ wọn lé ẹ̀rí, ó fún wọn lé ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí àwa. Kò sì fi ìyàtọ̀ sí àárín àwa àti àwọn, ó ń fi ìgbàgbọ́ wẹ̀ wọ́n lé ọkàn mọ́. Ǹjẹ́ nítorí náà, èéṣe tí ẹ̀yin ó fi dán Ọlọ́run wò láti fi àjàgà bọ àwọn ọmọ ẹ̀yìn lé ọrùn, èyí tí àwọn bàbá wa àti àwa kò lè rù? Ṣùgbọ́n àwa gbàgbọ́ pé nípa oore ọ̀fẹ́ Olúwa Jésù, àwa ó là gẹ́gẹ́ bí àwọn. Gbogbo àjọ sì dákẹ́, wọ́n sì fi etí sí Bánábà òun Pọ́ọ̀lù, tí wọ́n ń ròyìn iṣẹ́ àṣẹ àti iṣẹ́ àmì tí Ọlọ́run ti ọwọ́ wọn ṣe láàárín àwọn kèfèrí. Níbẹ̀ yẹn a rí wípé lẹ́yìn ìgbà tí wọ́n ti béèrè ìbéèrè tó ní í ṣe pẹ̀lú ìkọlà títẹ̀lé òfin Mósè fún àwọn onígbàgbọ́ tuntun, ìyẹn ni àwọn tó jẹ́ wípé àwọn kì í ṣe Júù ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ti gbàgbọ́ nínú Kristi. Pétérù ló dìde láti ṣe àlàyé fún wọn. Mo fẹ́ sọ fún wa wípé kì í ṣe kékeré ní ipa tí ẹ̀sìn àti àṣà máa ń kó nínú ojú tí a fi ń wo nǹkan ti Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. A ó rí i pé nínú ibi tí a ti ń gbìyànjú láti ṣàlàyé fún bí ọjọ́ mẹ́ta lórí ọ̀rọ̀ wípé ǹjẹ́ ó yẹ kí wọ́n ó kọlà, ṣé ó yẹ kí wọ́n ó kọlà, ṣé ó yẹ kí wọ́n ó tẹ̀lé òfin Mósè, ṣé ó yẹ kí wọ́n ó tẹ̀lé òfin Mósè. Nǹkan tí a lè rí ńbẹ̀ ò ní wípé àwọn ìbéèrè yẹn jẹyọ nítorí pé ìgbàgbọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ní òní àwọn ìbéèrè yẹn ò kì í sábà jẹyọ nítorí pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ó ti yé wa báyìí nísìnyí níwọ̀n ìgbà tó jẹ́ wípé oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ni àwọn àpòstólì kọ́ nígbà tí wọ́n sì wà ní ayé, àti wípé oríṣiríṣi àwọn ìwé àlàyé bí ẹ̀písítélì òun ni wọ́n ti kọ láti dáhùn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí onígbàgbọ́ lè ní, àti pé láti ṣe àlàyé nǹkan tí à ń pè ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gangan. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nǹkan tí ò fọgbọ́n yọ ni kí ìránṣẹ́ Ọlọ́run kó máa sọ wípé ẹ̀kọ́ Kristi lèmi ó tẹ̀lé o, èmi ò ní tẹ̀lé àwọn ẹ̀kọ́ àwọn àpọ́stélì o. Pọ́ọ̀lù, ṣé Pọ́ọ̀lù tiẹ̀ wà ń bẹ̀ ni nígbà tí Kristi wà ń bẹ̀? Àìmọ̀ kan ló máa ń jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa sọ bẹ́ẹ̀. Ṣé rí, a lè tẹ̀lé ẹ̀kọ́ Kristi nìkan nítorí pé Kristi náà ló gbé iṣẹ́ yẹn lé àwọn àpọ́stélì rẹ̀ lọ́wọ́ wípé kí wọ́n ó ṣe ìpìlẹ̀ àwọn ẹ̀kọ́ yẹn. Bí ìgbà tí èèyàn bá sọ nísìnyí wípé tí o bá wá sílé mi, màá yẹ ọ sí, ṣùgbọ́n tó o bá rán èèyàn wá, màá kó ẹrẹ̀ bá ẹni yẹn.
Tí n bá ti kó ẹrẹ̀ bá ẹni tó rán wá, a jẹ́ pé mo ti kó ẹrẹ̀ báwọn náà nìyẹn, nítorí pé ẹni tó rán wá aṣojú rẹ̀ ló jẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìgbàgbọ́ àti ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ̀kọ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tá à ń pè ní doctrine, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Tí a bá ti lè gba nǹkan tí àwọn àpọ́stélì sọ nípa Kristi gbọ́, a jẹ́ pé a gba Kristi gbọ́ náà nìyẹn. Ara ọ̀nà kan tá a sì fi ń mọ àwọn èké àwọn wòlíì, èké àpọ́stélì, èké àwọn èké ìránṣẹ́ Ọlọ́run nìyẹn. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ báyẹn, ẹ jẹ́ ká tètè mọ̀ wípé èké ni wọ́n. Wọn kì í, kò sí ẹnikẹ́ni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tí ó tàbùkù bá ẹ̀kọ́ àwọn àpọ́stélì. Ṣùgbọ́n nígbà tí ìgbàgbọ́ bẹ̀rẹ̀, tó jẹ́ wípé gbogbo ibi tá à ń kà yìí, tá à ń rí wípé wọ́n ń gbìyànjú láti ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ nǹkan tí ó jẹ́ ẹ̀kọ́ ìhìnrere Kristi, nǹkan kan tá a lè ṣàkíyèsí ń bẹ̀ ò ní wípé irú àwọn àríyànjiyàn tó bẹ́ sílẹ̀ yìí kò yẹ kó bẹ́ sílẹ̀. Ìdí ẹ̀ ni wípé a rí wípé ó dàbí ìgbà pé nǹkan tí Jésù Kristi sọ kó tó di pé ó kúrò láyé gan, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ti gbàgbé ni. Torí pé tí wọn ò bá gbàgbé, àwọn nǹkan tí wọ́n ń gbé káàkiri, àwọn ọ̀rọ̀ tó ń jà ràìnràìn ńlẹ̀ nígbà yẹn, kò ń ṣe nǹkan tó yẹ kó máa rí bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ni wípé Jésù Kristi ti sọ oríṣiríṣi nǹkan tí ó lè jẹ́ kí wọ́n ó mọ̀ tí wọ́n bá rántí wípé àyìnrere ò ní jẹ́ fún tàwọn Júù nìkan, wípé bóun ṣe wá, wípé nǹkan tó ń mú wá sáyé, wípé kò ń ṣe fún àwọn ẹ̀yà kan, wípé fún gbogbo wọn pátápátá ni yóò wà fún. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ ibi tí Jésù ti sọ bẹ́ẹ̀ ní kánmọ́kánmọ́ ká tó tẹ̀síwájú. Ẹ jẹ́ á wo ìwé Matthew, ìwé Matthew orí 28 yẹn ni pé Matthew 28, Matthew 28. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 20, ẹsẹ̀ 19. Matthew 28, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 19. Jésù sọ, ó ní pé nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Nǹkan tó jẹ mí lógún ní ẹsẹ̀ tá a kà yẹn, ó ní orílẹ̀-èdè gbogbo, every nation, orílẹ̀-èdè gbogbo. Nítorí náà Jésù ò sọ wípé bóyá yóò wà fún Ísírẹ́lì nìkan, ó ní pé yóò jẹ́ ìhìnrere yìí yóò jẹ́ ti orílẹ̀-èdè gbogbo. Tá a bá lọ sínú ìwé Máàkù náà, Máàkù orí 16 yẹn ní orí 16, tá a wá ka ẹsẹ̀ 15, Máàkù orí 16 yẹn ní orí 16, ẹ jẹ́ wá ka ẹsẹ̀ 15. Ó ní pé ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé. Ẹ rí i pé nǹkan tí Matthew pè ní orílẹ̀-èdè gbogbo náà ni Matthew pè ní kí ni o, gbogbo ayé. Ẹ lọ sí gbogbo ayé kẹ́ sì máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Nítorí náà Jésù ò sọ wípé bóyá ẹ̀yà kan ó wà, wípé bóyá yóò wà fún Ísírẹ́lì nìkan ni, rárá, àríbì kankan tí Jésù ti sọ bẹ́ẹ̀. Ó ní pé kí wọ́n lọ fún sí gbogbo ayé. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8, tá bá wò ó náà ní pé ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem àti ní gbogbo Judea àti ní Samaria títí dé òpin ilẹ̀ ayé. Òpin ilẹ̀ ayé, ìyẹn ni pé gbogbo ibi gbogbo. Nítorí náà tó bá yẹ pé wọ́n ti rántí nǹkan tí Jésù sọ, kò yẹ kó jẹ́ nǹkan kàyéfì fún wọn rárá àti rárá. Àti pé lẹ́yìn ìgbà yẹn gan, lẹ́yìn ìgbà tí Jésù Kristi ti kúrò lọ́dọ̀ wọn tó ti gòkèrè ọ̀run, a ó rí i pé ara nǹkan tí Ọlọ́run ti fi hàn Pétérù náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ẹ tá bá rántí ìgbà tí a ṣe ìkọ́ni nípa ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 11 yẹn ní orí 11, níbi tí Ọlọ́run ti fi ìran tó fi ran Pétérù wípé nǹkan tó ń bá ti pè ní mímọ́, wípé kí wọ́n má ṣe ṣe aláìmọ́mọ́, yẹn ní orí 10 jàre, wípé kó má ṣe ṣe aláìmọ́, kó má ṣe pè ní aláìmọ́mọ́. Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 11 ẹsẹ̀ 17 níbi tí Pétérù ti ń sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní orí 10. Ìṣe àwọn Àpọ́sítélì orí 11 ẹsẹ̀ 17 yẹn, ẹsẹ̀ orí 11 ẹsẹ̀ 17. Ó ní pé ǹjẹ́ bí Ọlọ́run sì ti fi irú ẹ̀bùn kan náà fún wọn tí ó fi fún àwa pẹ̀lú nígbà tí a gba Jésù Kristi Olúwa gbọ́, ta lè èmi tí èmi ò fi de Ọlọ́run lọ́nà? A ó rí báyìí, yẹn ni pé ó ń sọ pé ẹ má jẹ́ ká fàṣà wa, ẹ̀sìn wa, ẹ má jẹ́ àfi de Ọlọ́run lọ́nà o. Àwọn tẹ́ ń wò yìí wípé báyìí ló yẹ kí wọ́n ṣe, ó yẹ káwọn náà tẹ̀lé òfin Mósè, ó yẹ kí wọ́n ṣe ilé yìí, kí wọ́n ṣe tọ̀hún, Ọlọ́run ti tẹ́wọ́ gbà wọ́n. Tẹ́yìn náà ò bá tẹ́wọ́ gbà wọ́n bọ́lọ́run ṣe tẹ́wọ́ gbà wọ́n, ẹ̀ ń de Ọlọ́run lọ́nà nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tá a bá padà sí ibi tá à ń kà gangan yẹn ní ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 15 yẹn ní orí 15, a ó rí wípé Pétérù ó jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ pé wá dìde láti ṣe kíni, láti ṣàlàyé Nípa nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Àwọn ẹ̀kọ́ sì wà tá a lè kọ́ nínú àlàyé tó ṣe yẹn. Àwọn ẹ̀kọ́ wo la lè kọ́? Ẹ jẹ́ á wo àwọn ẹ̀kọ́ tá a lè kọ́ nínú nǹkan tí Pétérù sọ. Tá bá padà sí ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 15 yẹn, orí 15, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 8, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 8. Ó ní pé àti Ọlọ́run tí í ṣe olùmọ̀ ọkàn, ó jẹ́ wọn lé ẹ̀rí, ó fún wọn lé ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí àwa. Nínú nǹkan tí Pétérù ń sọ ni àti mú gbólóhùn yẹn jáde. Kí wá ní ẹ̀kọ́ tá a lè kọ́ níbẹ̀ yẹn? A sọ wípé nínú ọ̀rọ̀ Pétérù, ó fi hàn wípé ọ̀nà tí Ọlọ́run fi ń fi ìdánilójú ìgbàlà hàn fún ènìyàn ni nípa ìfifúnni ẹ̀mí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn kan máa ń béèrè wípé báwo la ṣe lè mọ onígbàgbọ́, tàbí ṣé gbogbo onígbàgbọ́ ló ní ẹ̀mí Ọlọ́run? Oríṣiríṣi àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè yẹn. Ṣùgbọ́n nínú nǹkan tí Pétérù sọ yìí, a rí ìdáhùn rẹ̀ níbẹ̀. Ó ní wípé Ọlọ́run fi hàn, ẹ jẹ́ á kà lẹ́ẹ̀kan tó nígbà tí Ọlọ́run ti ṣe olùmọ̀ ọkàn, ó jẹ́ wọn ní ẹ̀rí. Tí wọ́n bá pè èèyàn jẹ́rìí yẹn ni kí ó fi nǹkan kan hàn. Báwo ló ṣe fi hàn? Ó fi hàn nípa wípé ó fún wọn ní ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí àwa. Ó ń sọ wípé káwọn èèyàn mọ̀ o wípé àwọn kèfèrí tẹ̀ ń sọ yìí o, àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe ara àwọn, wọn wà láti inú ẹ̀yà kan náà bíi tiwọn tẹ̀yìn ń sọ yìí o, wọn ò ń ṣe ẹni tó jẹ́ pé wọ́n kàn yìí sọ pé àwọn ti donígbàgbọ́ o. Ọlọ́run jẹ́ wọn lẹ́rìí. Báwo lọ́lọ́run ṣe jẹ́ wọn lẹ́rìí wípé òun ò fìyàtọ̀ sáàrin àwọn àti àwọn yòókù? Ó ní pé ó fún wọn ní ẹ̀mí mímọ́. A jẹ́ wípé ara ọ̀nà tá a fi ń mọ̀ wípé ènìyàn ti di ọmọ Ọlọ́run, ó ní pé ó ní ẹ̀mí rẹ̀, ó ní ẹ̀mí mímọ́. Ó ń sọ wípé bọ́lọ́run ṣe ń jẹ́rìí nìyẹn. Fún àpẹẹrẹ, tó bá yẹ pé ó ṣeé ṣe láti béèrè lọ́wọ́ Ọlọ́run ni pé ẹni báyìí sọmọ rẹ ni, bọ́ọ̀lù Ọlọ́run ó ṣe dá wa lóhùn? Ọlọ́run ó sọ wípé yóò béèrè lọ́wọ́ wa pé ǹjẹ́ n tó ń sọ yẹn ní ẹ̀mí mímọ́? Tẹ́ni yẹn bá lẹ́mìí mímọ́, ó ń sọ fún wa wípé ọmọ Ọlọ́run ni, wípé Ọlọ́run jẹ́ wọn lẹ́rìí nípa wípé ó fún wọn ní ẹ̀mí rẹ̀. Nǹkan kejì tí mo tún fẹ́ ká ṣàlàyé àṣàkíyèsí nínú ìwàásù rẹ̀, ó ní pé nínú ìwàásù rẹ̀ ó fi hàn wípé nínú ọkàn ni iṣẹ́ ìgbàlà ti ń ṣẹlẹ̀, kì í ṣe lóde. A ó rí i pé níbẹ̀ yẹn ó sọ wípé Ọlọ́run tí í ṣe olùmọ̀ ọkàn. Nígbà tó ń sọ wípé àwọn tẹ́ ń sọ wípé kí wọ́n ó tẹ̀lé òfin Mósè yẹn, pọ́lọ́run ti gbà wọ́n nítorí pé Ọlọ́run ti rí ọkàn wọn. Nítorí náà ó ń sọ wípé nínú ọkàn ni ìgbàlà ló ti ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ á tún wo nǹkan míì tá tún lè rí kọ́ níbẹ̀ nínú ìwàásù Pétérù. Tá bá wo orí kẹsàn-án, ṣùgbọ́n ká tó lọ sí orí kẹsàn-án yẹn, mo fẹ́ ká rán ara wa létí díẹ̀ nípa àwọn nǹkan tá a kọ́ nípa nínú láti inú ìwàásù Pétérù. Èkínní òun ni wípé gbogbo onígbàgbọ́ ló ní kíni o, ló ní ẹ̀mí Ọlọ́run. Èkínní nìyẹn. Nǹkan kìíní tá a rí nínú ẹ̀ òun ni wípé ẹ̀mí Ọlọ́run ni ìjẹ́rìí wípé ènìyàn ti di onígbàgbọ́, ti di onígbàgbọ́. Ẹ̀mí Ọlọ́run ni ìjẹ́rìí ẹ̀. Ìkíní. Èkejì, nǹkan kejì tó sọ níbẹ̀ yẹn ó ní wípé nínú ọkàn ni ìgbàlà ti ń ṣẹlẹ̀, ìgbàlà wà. Ìyẹn ni pé èèyàn ò lè rí lóde wípé ẹni báyìí ti di onígbàgbọ́ o, wípé ẹ rí bó ti rí ni ó ti di onígbàgbọ́, ìyẹn gan ti di. Ó ń sọ fún wa pé ẹni Ọlọ́run tó jẹ́ olùmọ̀ ọkàn òun ló jẹ́rìí. Ìyẹn ni pé kò sí báwọn gan ṣe lè wo èèyàn tó tẹ́wọ́n rí i pé ẹni yìí ó ti di onígbàgbọ́, àfi tọ́lọ́run bá jẹ́rìí, torí pé Ọlọ́run ló mọ̀ ọkàn. Nǹkan kẹta ó ní pé nípa ìgbàgbọ́ ni èèyàn fi ń gba ìsọdi mímọ́. Tá bá ka ẹsẹ̀ kẹsàn-án, ó ní pé kò sì fi ìyàtọ̀ sí àárín àwa àti wọn, ó ń fi ìgbàgbọ́ wẹ̀ wọ́n lé ọkàn mọ́. Báwo lọ́lọ́run ṣe fẹ́ wẹ̀ wọ́n lọ́kàn mọ́? Pétérù ń ṣàlàyé bí àwọn yẹn ṣe di onígbàgbọ́. Ó ń ṣàlàyé yẹn kí àwọn ìgbìmọ̀ yòókù kí wọ́n lè mọ̀ yìí pé àwọn tẹ́ ń sọ yìí o, bóyá ẹ sọ fún wọn kí wọ́n tẹ̀lé òfin o tàbí kí wọ́n má tẹ̀lé òfin, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọ́n ti di onígbàgbọ́, Ọlọ́run sì ti tẹ́wọ́ gbà wọ́n. Ohun kó ìpinnu tó bá wù yín kẹ́ ẹ ṣe, ṣùgbọ́n wọ́n ti di onígbàgbọ́. Ó wá ń sọ ìdánilójú wípé bí wọ́n ṣe di onígbàgbọ́ ní nǹkan tó ń sọ. Nítorí náà nínú ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ ń bẹ̀ yẹn, a rí wípé ó ń sọ wípé nípa ìgbàgbọ́, kò sí ọ̀nà mìíràn, nípa ìgbàgbọ́. Ẹ já wo ẹsẹ̀ kẹsàn-án yẹn, ó ní kò fi ìyàtọ̀ sí àárín àwa àti wọn, ó ń fi ìgbàgbọ́, ó ń fi ìgbàgbọ́ wẹ ọkàn wọn mọ́. Nítorí náà ó ń sọ wípé ìwẹ̀mọ́ jẹ́ nípa ìgbàgbọ́.
Ẹ̀kọ́ mìíràn tá a lè rí kọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Ẹ jẹ́ á tún wo ẹ̀kọ́ tá a tún lè rí kọ́ níbẹ̀. Tá a bá wo ẹsẹ̀ 10, ó ní pé ǹjẹ́ nítorí náà èéṣe tí ẹ̀yin fi ń dán Ọlọ́run wò láti fi àjàgà bọ́ àwọn ọmọ ẹ̀yìn lọ́rùn, èyí tí àwọn bàbá wa àti àwa kò lè rù? Ẹ̀kọ́ wo la rí nǹkan bẹ̀yẹn? Ó ń sọ fún wa wípé ìtara fún òfin, nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé látàárọ̀, ó ní wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé wọ́n fẹ́ kí wọ́n tẹ̀lé òfin. Àwọn tí wọ́n mú ẹjọ́ wọn wá bẹ́ẹ̀, wọ́n fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀lé òfin Mósè. Ẹ wá wo nǹkan tí Pétérù sọ bẹ́ẹ̀, ó ní pé àjàgà tó jẹ́ pé àwa àti àwọn bàbá wa ò lè rù. Nítorí náà ó ń sọ níbẹ̀ yẹn wípé iṣẹ́ òfin ó jẹ́ kí ni o, ó jẹ́ àjàgà. Ẹ̀kọ́ míì tá a lè rí kọ́ mbẹ̀ yẹn wípé àjàgà ni iṣẹ́ òfin jẹ́. Ó pe iṣẹ́ òfin Mósè jẹ́ kí ni o, jẹ́ àjàgà. Ó jẹ́ àjàgà, àjàgà lásán ni àjàgà. Ó sọ wípé àjàgà tó àwọn tó òun àti àwọn bàbá òun, àbáwọn àwọn bàbá wọn tí wọn ò lè ṣe kí ni o, tí wọn gan ò lè rù, ó ní nǹkan yẹn jẹ́. Àtàbà fọwọ́ síbẹ̀ yẹn, ẹ tábà tún tábà wo ẹsẹ̀ 28, ẹsẹ̀ 28, inú orí yẹn náà ni ẹ já lọ sí ẹsẹ̀ 28. Ó sọ pé nítorí ó dára lójú ẹ̀mí mímọ́ àti lójú wa kí a má ṣe di ẹrù kà yín ju nǹkan tí a kò lè ṣe aláìṣe wọ̀nyí lọ. Ẹrù tó ń sọ ń bẹ̀ yẹn, òun náà ní iṣẹ́ òfin, torí pé nǹkan tí wọ́n sọ débẹ̀ yẹn náà nìyẹn. Iṣẹ́ òfin yẹn ló pè ní kíni o, ló pè ní ẹrù. Nítorí náà Jacob ló pè ní ẹrù ńbẹ̀ yẹn. Pétérù ó ti pè ní kíni, ó ti pè ní àjàgà. Jacob pè ní ẹrù. Jésù gan sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ já wo, ẹ já fọwọ́ síbẹ̀ yẹn ká lọ sínú ìwé Matthew, ìwé Matthew, ìwé Matthew orí 11, Matthew orí 11. Tá bá wo ẹsẹ̀ 28, ẹsẹ̀ 28, ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Ẹ gba àjàgà mi sí ọrùn yín, kí ẹ̀yin kí ó sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn lé èmi, èmi ó sì fi ìsinmi fún ọkàn yín, nítorí àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Ẹrù wíwo níbẹ̀ yẹn, Jésù Kristi ó sọ nípa ìgbàgbọ́ nínú rẹ̀ gẹ́gẹ́ bí ẹrù tó fúyẹ́, gẹ́gẹ́ bí àjàgà tó rọrùn. Ṣùgbọ́n ó sọ wípé ẹrù wíwo, kí ni ẹrù wíwo? Ó ní èyí tí wọ́n wà lábẹ́ rẹ̀ kí wọ́n tó wá sọ́dọ̀ rẹ̀. Torí pé ó sọ pé tí wọ́n wá sọ́dọ̀ òun, ó ní pé ẹ pé àjàgà òun rọrùn. Ó ní ṣùgbọ́n tí wọ́n bá tí wà sọ́dọ̀ òun, kí ni nǹkan tí wọ́n ń rù? Wọ́n ń ru ẹrù wíwo. Ó ń tọ́ka sí bí wọ́n ṣe wà lábẹ́ òfin Mósè náà ni. Òun ló pè ní ẹrù wíwo. Kò ń ṣe ìṣòro téèyàn ń kojú láyé yìí ní ẹrù wíwo ń bẹ̀ yẹn sọ, torí pé nípa ṣe máa ń tọ́ka sí ẹsẹ̀ Bíbélì yẹn nìyẹn. Tá a bá fẹ́ sọ nípa ìpèníjà tí òǹkàlùkù ní, ìṣòro téèyàn ń dojúkọ láyé yìí, pé Jésù ní pé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a dẹrù wọlé lórí, àwọn tán wà lábẹ́ òfin ló ń sọ. Nítorí náà àjàgà wíwo yẹn, ẹrù wíwo yẹn, òun ní iṣẹ́ òfin. Òun náà la rí tó jẹ́ wípé Pétérù náà sọ, ó sọ wípé ó ní pé ẹrù tó jẹ́ wípé ó ní àjàgà tó jẹ́ pé àwọn àtàwọn bàbá wọn, àwọn gan ò lè rù. Ó ní pé nítorí náà pé kí wọ́n má ṣe dì mọ́ lé àwọn onígbàgbọ́ mìíràn, kí àwọn onígbàgbọ́ tí wọ́n ẹ̀sẹ̀ gbàgbọ́, kí wọ́n ó má ṣe dì lé wọn lórí. Àtàbá tó ń wo nǹkan míì tá a tún lè kọ́ ní ẹsẹ̀ 10 yẹn náà, ẹ já lọ sí ẹsẹ̀ 10 yẹn náà, ìyẹn ní ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 15. Ó ní pé ǹjẹ́ èéṣe tí ẹ̀yin ń fi ń dán Ọlọ́run wò láti fi àjàgà bọ́ àwọn ọmọ ẹ̀yìn lé ọrùn, èyí tí àwọn bàbá wa àti àwa kò lè rù? Ẹ̀kọ́ tá a tún lè rí kọ́ bẹ́ẹ̀ ni pé kò sí ẹnikẹ́ni tó ń tẹ̀lé gbogbo òfin yẹn gan-an. Àgàbàgebè ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Ó ní pé àwọn ò lè rù. Kò ń sọ wípé bóyá, kò sọ wípé bóyá àwọn tó yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé àjàgà yẹn lé lọ́rùn wípé bóyá wọn ò ní lè rù rárá o. Ó ní àwọn tó jẹ́ pé àwọn ń sọ wípé kí wọ́n gbé àjàgà yẹn lé àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ lọ́rùn, ó láwọn gan ò lè ru àjàgà yẹn. Ìyẹn ni wípé kò sí ẹnikẹ́ni tó jẹ́ pé tá bá lo òfin Mósè gan láti dá wọn lẹ́jọ́, kò sí èyí tí ó gbàdá láre nu wọn, nítorí pé àwọn gan ò tẹ̀lé gbogbo nǹkan yẹn, gbogbo òfin yẹn àwọn gan ò tẹ̀lé. Nítorí náà àjàgà ni ó jẹ́ fún wọn. Ní ìparí, kí tún ni nǹkan tí a tún lè rí kọ́ nínú ẹ̀kọ́ rẹ̀? Tá bá wo ẹsẹ̀ 11 yẹn, ní ẹsẹ̀ 11, ó ní wípé ṣùgbọ́n àwa gbàgbọ́ pé nípa oore ọ̀fẹ́ Olúwa Jésù àwa ó là gẹ́gẹ́ bí wọn. Nítorí náà Níbẹ̀ yẹn ó jẹ́ kí wọ́n mọ̀, ó sì jẹ́ kí gbogbo àwa tá à ń kà náà ká mọ̀ wípé oore ọ̀fẹ́ Jésù ló mú ìgbàlà wá, kò ń ṣe iṣẹ́ òfin Mósè ló mú ìgbàlà wá. Tó bá jẹ́ wípé nǹkan tí wọ́n sọ fún wọn nìyẹn, tó jẹ́ nǹkan táwọn àpòstélì sọ nìyẹn, a sọ fún wa wípé nínú ẹ̀kọ́ tó kọjá wípé ní lórí ẹ̀kọ́ àwọn àpòstélì, òun gangan ní ìpìlẹ̀ ìgbàgbọ́ Kristi, ìpìlẹ̀ ìgbàgbọ́ tó wà nínú Kristi ló dúró lé lórí. A jẹ́ wípé ó yẹ káwa náà mọ̀ wípé a gbọ́dọ̀ máa wàásù iṣẹ́ òfin tàbí àwọn ìgbésẹ̀ kìíní, ìgbésẹ̀ kejì, ìgbésẹ̀ kẹta, kẹrin, karùn-ún, kẹfà tẹ́nìyàn téèyàn gbọ́dọ̀ gbé ju kí èèyàn gbàgbọ́ nínú oore ọ̀fẹ́ Kristi lọ fún ìgbàlà. Jésù Kristi á ràn wá lọ́wọ́.